Ìyá mi òkùnkùn tí ń kùn nínú ìrókò iná tí ń dẹ́rù bọ̀dẹ̀ ọ̀run.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé o. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wá wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan kájọ fetí gbéyàwó ọ̀rọ̀. Òkìtì ọ̀gán òun la fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀. Àṣírí wo ní ń bẹ níbi òkìtì ọ̀gán? Rere wo ní ń bẹ níbi òkìtì ọ̀gán? Aburú wo ní ń bẹ lára òkìtì ọ̀gán? Àwọn àgbàlagbà ní bí òkìtì ọ̀gán bá jì, orí ara rẹ̀ ní í jìn sí. Ọ̀tá alé, ọ̀tá òde, ọ̀tá kọ̀kọ̀, ọ̀tá gbangba. Lórí rẹ̀, lórí àwọn ọmọ rẹ̀ níbi iṣẹ́ rẹ̀. Gbogbo ẹrù tí wọ́n bá dì ó di yìí, ó dorí ara wọn. Bàbá akọ̀wé, àǹtí ìdílẹ̀kẹ̀, ìyáálé eléyìí mo kí yín, bàbá lọ́jà mo kí yín, ìyálọ́jà gbogbo yín mo kí wọn lólódì kan o. Àti ẹ̀yẹ pariwo, ọ̀dẹ́ ìsinmi ariwo. Ẹ kọ́gbọ́n níbi ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí. Ó wúlò púpọ̀ o, àǹfààní ibẹ̀ ò kéré o. Bó jẹ́ kọ̀ọ̀kan àbí méjì, ẹ rí ohun mú mọ́wọ́. Ayé wá nǹkan fìdílé, ètò náà ní lọ báyìí.
Ìyá mi òkùnkùn tí ń kùn nínú ìrókò iná tí ń jó gẹrẹgẹrẹ lórí omi. Òwìwí adẹ́rùbọ̀yè. Jẹjẹrẹ tí ń jalè igi. Dúdú lẹyàwó, pupa lẹyàwó. Òjò ọmọ ọlọ́mọ nù tí kò tó ikú bọ́ lọ́mọ sunkún ojú gbére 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 gbére.
Òkìtì ọ̀gán. Òkìtì ọ̀gán yìí jẹ́ nǹkan tí ò sọnù. Tí àwọn èèyàn wa bá sọ pé nǹkan tí ò sọnù, èyí jẹ́ kìí ṣe nǹkan tó ṣòro dámọ̀, ní jẹ́ pé kò sọnù rárá. Tí a bá ń lọ nínú igbó, a sábà máa rí òkìtì ọ̀gán yìí. Ẹ rí. Ihun tó kọjú sẹ́nìkan, ọ̀rọ̀ ayé ẹ̀yìn lọ́kọ̀dẹ lòmíì o. Bí Ọlọ́run ṣe fún àwọn ẹ̀dá ènìyàn lọ́gbọ́n, ó fún àwọn ẹranko lọ́gbọ́n. Àwọn kòkòrò náà wọ́n ní ọgbọ́n tiwọn, ẹja omi wọ́n ní tiwọn, àlìjànú wọ́n ní tiwọn. Wá gbọ́. Ṣé rí òkìtì ọ̀gán yìí? Àwọn ikán ni wọ́n máa parapọ̀ tí wọ́n ní àwọn àgbàlagbà fi sọ pé ìran ikán dáríjọ wọ́n parapọ̀ wọ́n fi mọ̀lé. Àṣírí ńlá ni o. Ọlọ́run fún wọn ní ọgbọ́n inú débi yí pé àwọn ikán wọ́n sì mọ ilé yìí. Kódà wọ́n tún ní ọba ńbẹ̀. Wọ́n ní ọba nínú ilé yìí tí ń darí wọn. Ẹ rí pé tí a bá wo ara ilé náà, ẹ sábà rí àwọn ihò kọ̀ọ̀kan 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 níbẹ̀. Ẹ dákun, ẹ̀yin oníṣẹ́ ibi, ẹ dákun, ẹ̀yin jáwéjáwé oró, ẹ dákun, ẹ̀yin jáwéjáwé ìkà. Ọ̀pọ̀ ilé tí ń dùn tí ń dán tó tọ̀ ń wálẹ̀ lójijì. Èyí wọ́n lo òkìtì ọ̀gán fún lọ́pọ̀. Òkìtì ọ̀gán. Ní ara àṣírí tó wà lára òkìtì ọ̀gán, Tí àwọn ọdẹ tí wọ́n bá lọ inú igbó, tí wọ́n bá fẹ́ kí wọ́n pa ẹran ìgalà lára òkìtì ọ̀gán yìí, ó ní bí wọ́n ti ṣe é. Tí wọ́n bá da ìbọn bò ó gbàá, ẹran ìgalà yóò sì sùn tí wọ́n ó gbé wálé. Ẹ bi àwọn ọdẹ, àṣírí ayé ni. Òkìtì ọ̀gán a máa paradà, a máa nánú ìlú o. Ó lè dọkùnrin, ó lè dobìnrin, kò sí ohun tí ó lè paradà sí òkìtì ọ̀gán. Àwọn àlùjọ̀nú a máa lobẹ̀ lóríṣiríṣi. Tí àwọn oníṣẹ́ ibi tí wọ́n bá pa á pọ̀ bí wọ́n ṣe pa á pọ̀, tí wọ́n bá jù sínú òkìtì ọ̀gán yìí, ẹ kàn rí páyé ohun tó ń dàrú lójijì ni. Ìgbà tá a sọ pé ilé kan ni, tí wọ́n bá ṣe gbogbo ẹ̀ bí wọ́n ti ṣe, tí wọ́n bá dà sínú ilé kan yìí, ẹ kàn rí pé ẹni tó ní ọlá ṣàdédé lójijì, ọlá rẹ̀ sì rún mọ́ lójú. Tàbí sọ pé ẹ̀yin ẹwọ́ ẹ máa fura. Ẹni tó bá fẹ́ jẹ́yàn láyé kì í fi gbogbo òru sùn. Ẹ ìwọ tó bá fẹ́ jẹ́ èèyàn, tó bá fẹ́ kí ọjọ́ ọ̀la rẹ̀ ó dáa, má fi gbogbo òru rẹ̀ sùn o. Torí pé àwọn ẹni ibi wọn ò sùn lórí rẹ̀, ìwọ tó nira rẹ̀ náà má sùn. Torí wọ́n ń wábi tó kù sí tí wọ́n ò fi mú ọ. Ayé ò ní mú wa gbọ́ tọmọtọmọ.
Ọ̀gbẹ̀rì sígbà wo sígbà wo sígbà wo ooo. Ọ̀gbẹ̀rì sígbà wo òkùnkùn apanimọ́yọ̀dà.
Ẹ gbọ́ ibi tá a bọ́rọ̀ dé, ẹ̀yin èèyàn mi. Mo bẹ̀ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ dákun, mo fi Elédùà bẹ̀ yín o. Ibi ẹ bá ti rí òkìtì ọ̀gán, ẹ má tọ̀ sínú ihò rẹ̀ o, tàbí kẹ́ ẹ tọ̀ sí i lára o, ó léwu o. Irun orí ọmọ tuntun tàbí irun orí ẹni, a kì í jù sínú ilé òkìtì ọ̀gán o. Pákò tá à ń rùn tá a fi ń fọ ẹnu, a kì í jù sínú ilé òkìtì ọ̀gán o. Ẹ rí ìgbọ̀nsẹ̀, a kì í máa ya ìgbọ̀nsẹ̀ sínú ilé òkìtì ọ̀gán o, ó léwu. Ẹ gbọ́ ohun tí ń wí fún yín, àló léwu. Inú ilé òkìtì ọ̀gán àìṣe é síbẹ̀. Ibi ọmọ a kì í gbé sínú òkìtì ọ̀gán o, ó léwu. Kí ni wí fún yín? Ó léwu. Ẹ̀yin obìnrin káàkiri gbogbo ayé, ẹ sọ fún àwọn ọmọ yín tó jẹ́ sisí, adélébọ̀, múndíá, ẹ dákun, àsìkò ìgbà tẹ́ ń bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, aṣọ oṣù yín tàbí páàdì tẹ́ ẹ lò, mo fi Olódùà bẹ̀ yín, ẹ má jù sínú òkìtì ọ̀gán o, ẹ máa pa á mọ́ dáadáa, ó léwu. Ó léwu o, òkìtì ọ̀gán a máa ṣe àlùjànnú o. Ẹ wá gbọ́. Àṣírí tí ń bẹ lára rẹ̀ ò ṣeé kó, ṣùgbọ́n á rọra aṣọ ẹyọ kan belenga fún wa. Kí ni mo pè é fún yín? Belenga. Ẹ wo kíní funfun, àwòrán funfun tó wà ní ara òkìtì ọ̀gán yìí, ẹ ti tó ṣe tó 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 yìí.
Òun mo fẹ́ kó jẹ́ àǹfààní fún wa tá a lò kó máa jẹ́ wúlò káàkiri fún gbogbo ọmọ Yorùbá, kẹ́ máa rí òun fi ṣàgbéjì ara.
Ṣígà. Ọmọ awo kò ní ṣàìsọmọ awo. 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 Wáyé, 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 wáyé.
Ẹ̀ ń bi mí pé kí ni orúkọ kíní funfun yìí? Tí èèyàn bá wú òkìtì ọ̀gán, nísàlẹ̀sàlẹ̀ òkìtì ọ̀gán ibẹ̀ ní í wà. Ẹ gbọ́, ilé ẹyin àwọn ikán ni. Àwọn àgbàlagbà máa pè é ní àkàrà ilẹ̀ tàbí kí wọ́n pè é ní àkàrà àjẹ́. Kíní funfun táwọn wò yìí, wọ́n á máa pè é ní àkàrà ilẹ̀ tàbí kí wọ́n pè é ní àkàrà àjẹ́. Kábíyèsí Ọlọ́run. Sórí àkàrà tó ń wò yìí, ẹ lọ́ kó ṣe lọ́múlọ́mú lọ́mú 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 pẹ̀lú odidi atare kan. Ẹ tọ́jú ẹ̀ pamọ́. Ẹ wàá wá yèrè àti kànáfùrù, ẹ lọ́ pẹ̀lú ẹ wá dà papọ̀ kẹ́ ẹ tún lọ dáadáa. Tí obìnrin bá ṣẹ̀ṣẹ̀ lóyún, tó bá ṣẹ̀ṣẹ̀ lóyún, ẹ̀rí tí bá máa kígbe bọ́yá inú rírun tàbáyá ẹni tí oyún bá máa jábọ́ láàrẹ̀ tá ń pè ní àsòògbó. Sọ pé ọba ti lóyún báyìí ní má bàjẹ́, ọba ti lóyún báyìí ní má bàjẹ́. Ẹni kọ́ máa fomi tútù lò ó láràárọ̀, kọ́ máa bù sàtẹ́lẹwọ́, kọ́ máa fi omi tútù lò ó. Ní agbára Ọlọ́run, bí nǹkan ṣe mọ́lé tiẹ̀ tí kì í túmọ̀ lọ́wọ́, Elédùà yóò bá mú oyún náà dúró. Sáyẹ́ǹsì àwọn àgbàlagbà ni. Wọ́n sì ti ń lò láti gbà ìwáṣẹ̀, kò sì dàrú mọ́ wọn lọ́wọ́ dòní. Dúkìá Ọlọ́run leléyìí o, inú ohun tí wọ́n fi pamọ́ sí wa lọ́wọ́, òun la jù ú tà yìí. Ẹ sọ pé ó de ní.
Orí ọ̀tá mi lè dorí ẹran. Orí ọ̀tá mi lè dorí eku. Orí ọ̀tá mi lè dorí ẹja. Orí ọ̀tá mi lè dorí ẹyẹ. Orí ọ̀rẹ́ mi lè dorí ọ̀tá mi. Àjò nínú iná ò gbére. Àjò níbodè ọ̀run ò bámúbámú.
Ẹ béèrè pé kí lẹ́lẹ́ẹ̀kejì. Obìnrin mi ń bẹ, gbogbo ọsibítù ló ti dé, wọ́n ní nǹkan kan ò ṣe é. Ó sì ti lòògùn lòògùn, oyún ò dúró. Jẹ́ fún ọ ní sáyẹ́ǹsì yìí. Tó bá jẹ́ pé wọ́n bá dáwọ́lé ẹni náà tí wọ́n ní pé kí ọlẹ̀ ẹnu rẹ̀ ó má sì sóore, ọwọ́ àná wá odidi àdán tó pé, àdán, ẹyẹ àdán tó pé. Ẹ wàá mú àkàrà àjẹ́ yìí, ẹ fi sí, ẹ wá kọ́pọ̀, ẹ kó lé. Ẹ wàá wọ odidi ìbẹ́pẹ kan, ìbáàjẹ́ èyí tó ti pọ́n, ìbáàjẹ́ èyí tó dúdú kọ́sà ti gbó dáadáa. Ẹ wàá wọ gbogbo ọmọ inú rẹ̀ sí pátá tí kankan ò gbọdọ̀ sọnù pẹ̀lú odidi atare mẹ́sàn-án lẹ́ẹ̀bà jó. Ẹ sì kí ni mo pè é, ẹ bá jó. Tí ẹni náà bá ti parí nǹkan oṣù rẹ̀ gbàrà, ẹni kọ́ máa fomi tútù lò ní ìjòkó. Ọkọ rẹ̀ wá lóòdù ẹ̀, òun ó lò, ọkọ náà ó lò ní o. Tó ń bá ṣe ń lò díẹ̀, ọkọ náà máa lò. Tó bá ti lò ó bẹ́ẹ̀ tán, ẹni kọ́kọ́ rẹ̀ máa lóòdù ẹ̀, agbára Ọlọ́run, ẹ̀rín ayọ̀ ni wọ́n ń dó sùn náà. Tí ò sí tàbí ṣùgbọ́n nínú.
Wáyé, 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 ẹ̀jẹ̀ ló ní àwa, déédéé, ẹ̀jẹ̀ ló ní àwọ̀, déédéé, ẹ̀jẹ̀ ló ní àwa, déédéé, ẹ̀jẹ̀ ló ní àwọ̀, déédéé.
Ẹ Jẹun fún yín lọ́kàn sí. Àkàrà àjẹ́ yìí tàbí àkàrà ilẹ̀. Ẹ gbọ́, funfun tara òkìtì ọ̀gán yìí ní ìwúrí fún yín o. Tí ogun bá pọ̀, ẹlòmíín gbà wọ́n ti bí ọwọ́ ogun ni wọ́n bí sí. Ibi tẹ́lòmíín ti ń ṣiṣẹ́, àwọn adógun èèyàn lọ́wọ́ à ń bẹ̀. Kí epo pupa ó tó jáde, ó níbi tí epo ti ń bọ̀ o, àwọn ọ̀tá tó tí epo bá lójú ọ̀nà pọ̀ o. Nínú rẹ̀ láti rí ẹ̀gún wàwá, ẹ̀gún ọ̀pẹ, kí wọ́n tó fọ̀ ọ́ níná, kí wọ́n tó ṣe èkó tó depo. Ẹ mọ̀ pé wàhálà ní epo ń ṣe kó tó depo. Ìdílé míì tí wọn ò bá ṣe wàhálà ṣe kú dórógbó, ọlọ́lá kì í dìde ńbẹ̀. Wo funfun tara rẹ̀ yìí tí mo pè ní àkàrà rẹ̀ yìí. Ewé kan bí àwọn àgbàlagbà ń pè ní ewé kẹlẹ́rùgbẹ́rù. Ẹ sọ pé mo lẹ ti lè rí, kì í ṣe ewé tó wọ́n rárá. Wọ́n dà á pè ní ewé rere ní jẹ́ kẹlẹ́rùgbẹ́rù. Rere akọ ń bẹ, rere abo ń bẹ. Ṣẹ́mọ́lé ìkéwèé láyé àtijọ́ kó tó di pé wọ́n gbé oníkìní funfun tí wọ́n ń fi báírò kọ sójú bọ́ọ̀dù tí wọ́n tó gbé dé. Òun làwọn ọmọ sùkúù máa gún mọ́ èédú tí wọ́n fi pa ojú blackboard. Òun là ń pè léwé rere, òun náà ní sì jẹ́wé kẹlẹ́rùgbẹ́rù. Ọ̀rọ̀ sì ń bọ̀ wá lórí ìyẹn lọ́jọ́ iwájú, a sì ń bọ̀. Ewé méjèèjì yìí lẹ́wàá jà, ẹ̀ já akọ rẹ̀, ẹ̀ já abo rẹ̀ pẹ̀lú ewé yìí àbí pẹ̀lú àkàrà ilẹ̀ yìí, pẹ̀lú èpo ọ̀bọ̀, ẹ gbọ́, pẹ̀lú èpo ọ̀bọ̀ àti igi ńlá. Ó tó ẹ̀gún papọ̀, ẹ̀fọ́sẹ̀ kó. Kí ni mo ní ká ẹ ṣe? Ẹ̀gún papọ̀, ẹ̀fọ́sẹ̀ kó. Ẹ dákun, tẹ́ ẹ bá ti kó ọṣẹ náà tán, ẹ kó sójú gíláàsì dígí, ojú dígí là kó sí. Ẹ máa bù wẹ̀. Gbogbo ẹni tí ò rí náà rí yín tẹ́lẹ̀, wọ́n máa rí náà rí yín. Gbogbo bí wọ́n ti pa náà àwọn ẹni ire pé kí wọ́n má rí yín, tó ipá àwọn ẹni ìbílẹ̀ ń bá pàdé. Ojú bú ọ̀sáré yí kúrò lára yín, àwọn ẹni ire ó sì máa rí yín. Dán wò ó, dúpẹ́ fọlọ́run. Èyí jẹ́ wọn bá tí ń bẹ lára kìíní tá a rọra fílẹ̀ wọn bá tá a fílẹ̀ ni. Ọ̀rí yòókù kọ́ máa ró kì níkùn, ó tún dijọ́ mi ọjọ́ rí. Orúkọ mi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ darapọ̀ mọ́ wa ní WhatsApp group. Ẹni tó bá fẹ́ máa gbọ́ oríṣiríṣi àwọn nǹkan àǹfààní yìí. Ìgbà míì, ń fi àwọn nọ́mbà kan lẹ̀. Tẹ́ ẹ bá pe nọ́mbà Nàìjíríà mi tí mi ò bá gbé tàbí kọ̀ lọ, káti ẹ̀yànnà náà rẹ̀ ní kọ̀ọ̀kan tí ò bá lọ rárá ní sí Nàìjíríà ni. Ẹ pè mí ní WhatsApp. Ṣùgbọ́n tó o bá sí ní WhatsApp group, má máa fi béèrè béèrè lọ́ọ̀mì ní dánlóhùn o. Kọ́kọ́ gbẹ̀yìn kò dì í mú. Mo máa ń wà ní orílẹ̀-èdè Benin ní Kotonu. Mo sì máa ń wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Oríṣiríṣi ìlú ni mo máa ń lọ. Ṣùgbọ́n mo máa ń sábà gbé Kotonu àti Nàìjíríà. Ẹ wá jẹ́ fún yín ní nọ́mbà méjèèjì. Nọ́mbà Nàìjíríà yìí, ẹ kọ́ tọ́jú ẹ̀ sọ́wọ́, ẹ mú gègé yín o. +234 80 3298 3298. Ẹni tí wílẹ̀ kan sí +234 80 3298 3298, +234 81 33 155 111. Ẹ̀jẹ̀ tó wílẹ̀ kan sí +234 81 33 155 111. Ẹ jẹ́ fún yín ní nọ́mbà Kòtónú: +229 54 65 19 28, +229 54 65 19 28. Ẹgbàá kan sí, +229 54 65 19 29. Ẹ̀tútù gbọ́, +229 54 65 19 29. Ṣùgbọ́n ti Nàìjíríà yìí, ẹ máa pè mí ní WhatsApp group àbí WhatsApp ẹ̀ ń dà yín lóhùn tí n bá wà available. Kì í bá àwọn ẹ fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé yín àbí nípa iṣẹ́ yín, ẹ kàn sí wa. Àbí ẹ fẹ́ ṣe ìtọ́jú ara lórí àrùn ọlọ́jọ́ tó ti pẹ́ láì ní fìkanbọ̀kan nú. Tí ó bá jẹ́ èyí tí agbára ewé àti egbò ká tí kìí ṣe léèbó, á dà yín lóhùn. Èyí tó bá jẹ́ tẹléèbó, á di òye yín pé tolóyìnbó leléyìí. Ṣùgbọ́n èyí tó bá jẹ́ mọ́ tewé àtegbò tá a bá mọ̀ pa rẹ̀ lọ́gán, á dà yín lóhùn. Akíbá àmọ́ tẹ́ bá darapọ̀ mọ́ wa ní WhatsApp group yìí o, ẹ má sẹ́ndì fídíò síbẹ̀ o, ẹ má sẹ́ndì líǹkì o, ẹ má sẹ́ndì àwọn fídíò tí ò da, àfẹ́ o, àfẹ́ o. Tẹ́ bá ti sẹ́ndì ẹ̀ síbẹ̀, lọ́wọ́ kan ni wọ́n yọ yín kú mẹ́. Ẹ má gbé líǹkì kan wá láti inú gúrùpù kan wá bẹ́ẹ̀. Lọ́wọ́ kan bẹ́ẹ̀ bá ti sẹ́ndì ẹ̀ síbẹ̀ ni wọ́n yọ yín, ẹ̀yìn àti líǹkì yín. Á dára fún wa o, á dára fún wa o. Ẹ bá ń gbọ́ àwọn ètò yìí, ẹ má dáa gbọ́ o, ẹ pín kọ́kárí. Àwọn èèyàn yín tí ń bẹ lókè òkun, ẹni ń bẹ ń sàlẹ̀ ọ̀sà, tí wọ́n jàǹfààní ẹ̀. Á dára fún gbogbo wa o. Ire o, ire o, ire kàbèjì.